Ojú láàárọ̀, sùúrù láàní, ọ̀nìyàn kò fẹ́ gbajúmọ̀ lọ́kọ, sùúrù láàní òye. Fún mi lésì ayọ̀, ojú láàárọ̀, sùúrù láàní, ọ̀nìyàn kò fẹ́ gbajúmọ̀ láya, ojú láàárọ̀ òye. Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin ọkùnrin, mo gbàdúrà léni wípé òbò tí ẹ máa dó tó máa tì yín rọ̀run, òbò tẹ́ máa dó tó máa ba ìrìn àjò ayé yín jẹ́, òbò tẹ́ máa dó tó máa fi gbé okó yín síta, ẹ ní bá wọn dórú òbò yẹn. Okó tẹ́ ẹ máa dó tó máa ba ìrìn àjò yín jẹ́, ìyẹn ẹ̀yin obìnrin, okó tẹ́ ẹ máa dó tó máa fi gbé òbò yín síta, irú ọkùnrin bẹ́ẹ̀ ẹ tiẹ̀ ní pàdé. Mo kàn fẹ́ sọ nǹkan kan fún yín. Ìwọ obìnrin tó bá ti mọ̀ wípé tó o ti fẹ́ gbajúmọ̀ lọ́kọ, àbí tó ti fẹ́ okó, because kí ni okó? Okó ló ń pè ní ọkùnrin tó ti fẹ́ ọkùnrin tó lókó lábẹ́. Tó bá ti mọ̀ pé ara ẹ̀ ò ní gbà pé ẹ tó bá ti pé ọkùnrin ọkọ ìyàwó ọkọ ẹ̀ ó dóbò ń ta, ara ẹ̀ ò ní gbà, má wulẹ̀ lọ́lé ọkọ, má lọ́lé ọkọ, jókòó sílé àwọn òbí ẹ̀. Tó bá ti wá ká ọkùnrin ẹ wípé ó dóbò ń ta, tó wá fẹ́ tì torí ẹ̀ tó fẹ́ kọ́, má wulẹ̀ lọ rì má rì. Torí pé tó bá ti ń kọ ọkọ, torí pé ó ka ó lọ dé obìnrin míì, ọ̀nà àti dá ilé mọṣú lòún bá bọ̀ yẹn. Torí èṣù tó mọ̀ ní ọ̀sán gangan ó sàn ju áńgẹ́lì tó wà nínú tó rí lóòkùn. Tó bá dẹ̀ mọ̀ wípé ara ẹ̀ ò ní gbà pé kí o fẹ́ gbajúmọ̀, ara ẹ̀ ò dẹ̀ ní gbà pé tó bá lọ dóbò ń ta, jọ nítorí Ọlọ́run, lọ fẹ́ àwọn 60 and above, àwọn ọkùnrin 60 and above tí ẹpọ̀n wọn ti já wálẹ̀, tí okó wọn ti ń shrink, tí wọn ò lágbára àti dóbò dáadáa mọ́, tó jẹ́ pé most of them máa sùn sílẹ̀, wọn ló máa dó wọn látòkè. Wọ́n bá fẹ́ dìde ńgbà bá dóra yín tán gan, máa ní lágbájá jọ̀ọ́ bá mi fa ọwọ́ mi sókè. Lọ fẹ́ àwọn ọmọ sí àwọn ọkùnrin 60 and above, wọ́n á fi ẹ́ lọ́kàn balẹ̀, ẹlòmíì ò ní bẹ́ẹ̀ wò wọ́n. Even tó bá jẹ́ gbajúmọ̀ gan, àwọn ọkùnrin, àwọn obìnrin míì á sì tún bẹ́ẹ̀ dó wọn bẹ́ẹ̀, kò ní dàbí ọkàn á balẹ̀. Ìwọ gan tó fẹ́ lọ fẹ́ wọn, o ti mọ̀ pé o lọ pẹ̀lú ambition ni, o ti mọ̀ nǹkan tó fẹ́. So anybody tó bá wá náà, wọ́n mọ̀ nǹkan tí wọ́n wá fẹ́, o ti mọ̀ pé kò ń ṣe fún ìfẹ́. Torí tí ọkùnrin, mo ń sọ nígbà yẹn pé ẹ ọkùnrin ò ní control over oko ẹ̀, pé Ọlọ́run gan ò lè rẹ́jọ́ oko dá. Tó ọmọbìnrin bá ti fẹ́ gbajúmọ̀ láya àbí ní ọkọ, wàláì, bí gbajúmọ̀ ò bá wo obìnrin, obìnrin á wò ó. Wọ́n bá ṣe lójú lásán tí ò bá gbọ́, wọ́n á ṣe spiritual. Tó bá ṣe gan tí ò bá gbọ́, tí wò ìyàwó lé gan ò bá ṣọ́ra, wọ́n á tawọ́ sí ẹ wá níwọ̀n ni ò jẹ́ kó àwọn rójú ọkùnrin yẹn ńlẹ̀. Téèyàn kan bá wá bẹ́ẹ̀ pé ẹ nǹkan tó ṣe tí marriage ẹ̀ ò fi work náà nìyẹn, ó ṣe kinní kan, jọ nítorí Ọlọ́run, tó bá filẹ̀ tó lọ fẹ́ lòmí, iṣẹ́ ni lòmí tó fẹ́ lọ fẹ́ kò ní dóbò mi, àbí kò dóbò mi kó tó lọ fẹ́. Ẹni tó tiẹ̀ dóbò mi tó bẹ́ẹ̀ tó ké gbàǹjarè, ṣe ló yẹ ká máa dúpẹ́. Ọkùnrin mi àhọ́ tiẹ̀, wọ́n á bàtà ẹ̀ ibi tó máa dóbò sí gan, owó gan ò tiẹ̀ nílé, in fact ò ní lè sọ síta. Obìnrin tó bá ti torí pé ọkùnrin ń lọ dóbò ta ó kọ̀, ó yẹ kó lọ examine brain obìnrin náà. Torí tó bá kọ̀ sílẹ̀, kúkú lọ dálé muṣú, má lọ fẹ́ lòmíì mọ́. Torí ọkùnrin, the same thing ni wọ́n, díẹ̀díẹ̀ náà fi yàtọ̀ síra wọn, díẹ̀díẹ̀ náà fi yàtọ̀ síra wọn. Téèyàn kan bá tàn ẹ́ pé kinní kan, àwọn go ní control. So nísìnyí tó bá wá bẹ́ẹ̀, tó bá rí ìdí ńlá àti ọyàn ńlá ń jọ míì, okó yẹn máa kú, kò ní ṣiṣẹ́. Má tanra ẹ̀, má tanra ẹ̀. Tọkùnrin bá wà vibrant tó tún jẹ́ gbajúmọ̀, nǹkan tó da ò sí fẹ́nìkan. Nǹkan tí wọ́n fi yàtọ̀, nǹkan tí wọ́n obìnrin fi yàtọ̀ ni pé wọ́n lóbìnrin lé. The best thing tó lè fi kógo irú ilé ọkọ yẹn já ni pé owó elépo ni kò fi sétí ẹ, kò dẹ̀ mú aṣọ tí ò transparent kò fi bojú ẹ, see no evil, hear no evil. Téèyàn kan bá tàn ẹ́ pé ẹ ó cheat ni, is a cheat, kíníkan kíníkan, tó o bá ti lọ, má wulẹ̀ lọ má rì mọ́. Torí ẹni tó ń lọ bá náà, ìyẹn gan lè wá bàtà ẹ ju ẹni tó filẹ̀ lọ. The same thing lọkùnrin, díẹ̀díẹ̀ náà fi yàtọ̀ síra wọn. Àbí kó lọ fẹ́ ẹni tó ti jẹ́ 60 plus, tó jẹ́ wípé bàbá gbàǹgbé sí ni, ẹjọ́ máa gbé sí fúnra yín ni. Àbí ọkùnrin, àbí kó gbàdúrà kọ́kọ́ ẹ kúkú ṣe orí burúkú, sódà kò tiẹ̀ ní níláárí débi tí obìnrin máa wò ó.
Bẹ́ẹ̀ tó o bá ti fẹ́ gbajúmọ̀ lọ́kọ, àwọn abẹ́ ẹ̀ wò ó. Tó o bá fẹ́ gbajúmọ̀ láya náà, wọn abẹ́ ẹ̀ wò. Torí ọ̀pọ̀lọpọ̀ máa bí pé obìnrin wọ́n lè wo obìnrin, wọ́n lè wo obìnrin, ṣùgbọ́n ẹ má gbàgbé, tí ọkùnrin bá ń dó obìnrin míì, wọ́n máa fi ń score mark ni. Bẹ́ẹ̀ tí obìnrin bá ń dó, tí ọkọ bá ń dó obìnrin, everybody bá ń dó obìnrin, ó ń take away pride obìnrin ni. Wọ́n ń take away pride obìnrin. But tí ọkùnrin bá ń dó òbò tuntun, pride ni fún wọn, àwọn máa fi ń score mark ni. Bẹ́ẹ̀ tó bá ń dó obìnrin, tí gbogbo ọkùnrin ń dó obìnrin, wọ́n máa fi ń reduce dignity obìnrin ni. Wọ́n máa fi ń take away pride obìnrin ni. Ló fi dàbẹ́ ni pé obìnrin yàtọ̀ sí ọkùnrin. But téèyàn kan bá tàn yín pé o fẹ́ ọkùnrin tó wà vibrant, o fẹ́ ọkùnrin tó sì déédéé, tó tún ní kúkú sí lọ́wọ́, wọn níbẹ̀ do, má tanra ẹ̀, lọ fẹ́ 60 plus. Torí bí ò bá pe obìnrin, obìnrin á pè. Bẹ́ẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, wọ́n ní tíyàn bá fẹ́ ṣe nǹkan, wọ́n ní kẹ́ gbọ́n fẹ́fẹ́ bí ejò, ẹ máa gbọ́n fẹ́fẹ́ bí ejò. Ìwọ tó bá mọ̀ pé ó ní gbajúmọ̀, kódà ó lè tíyàwó ẹ̀ bá ń gbé ní Òṣòdì, ó lè lọ máa cut shows, kó lọ máa fẹ́ obìnrin ní Ondo State. Tó bá mọ̀ pé yóò bá ní ìyàwó ẹ̀, ó lè fẹ́ Senegalese àbí kó fẹ́ Congolese tí ò gbọ́ Yorùbá. Tó ọ̀rọ̀ dẹ̀ ti di ọ̀rọ̀ pé obìnrin tó bá fẹ́ dó nísìn, ẹ jọ reach compromise. Tẹ́ bá ti fẹ́ wọlé, kó pa fóònù, ò fẹ́ rí fóònù lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá ti fẹ́ wọlé, kó pa fóònù, ò fẹ́ rí fóònù lọ́wọ́ ẹ̀. That is the rule. Débi tó máa gbóbú ẹ̀ síta àbí tó máa gbókó ẹ̀ síta, ò fẹ́ rí fóònù lọ́wọ́ ẹ̀. Obìnrin tó bá dẹ̀ ti dó, contract ni pé yes, ó ṣàtìmọ̀ pé mo níyàwó, kó ṣe pé ó fẹ́ fẹ́ second wife, so kí ló fẹ́ fi fóònù ṣe láàrin yín? Because èmi ò mọ reason tọkùnrin máa dóyin tẹ máa ya picture ẹ. Wọ́n kúkú ti dóyin, wọ́n ti take pride yín away, wọ́n ti dóyin. Kí lẹ̀ ń gbé kó ẹ̀ síta fún? Kí wá ní bàbàrà oko? Ọ̀pọ̀lọpọ̀ okó tẹ̀ ń gbé síta gan, ẹ fi ń promote ọkùnrin yẹn ni. Because tíyàn bá rọ́mọ ọkùnrin tó síngbọnlẹ̀ pẹ̀lú okó tó dúró déédéé, honestly, ẹ fi promote ẹ ní, ẹ fi promote ọjà ọkùnrin yẹn ni, ẹ tún fi bà tóbìnrin inú ilé jẹ́ ni. Torí ìyẹn gan ló máa jẹ́ káwọn obìnrin máa rush ẹ̀. Ẹni ìwọ obìnrin, ọkọ ẹ bá dóbò ń ta is not excuse láti fi ọkùnrin lẹ̀ o, àfi tó bá ti determine láti padà lọ sílé pé ò fẹ́ fọkọ mọ́. Torí ọkọ tó bá lọ fẹ́, the same thing lọkùnrin, díẹ̀díẹ̀ náà fi yàtọ̀ síra wọn. I'm telling you. Èyí tó dẹ̀ ti mọ̀ tó tiẹ̀ bẹ̀bẹ̀ ìmí àṣẹ kò ní bẹ́ẹ̀, á ṣe sí sàkání ẹ̀, á tún máa lagídí ẹ. Obìnrin tó bá irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọ́n ló lè shut àwọn èèyàn up, àfi tó bá ti decide láti lọ jókòó lé àbí kó lọ fẹ́ 60 and above. Ó ti ń dóbò kó tó fẹ́ yín náà, òbò á dẹ̀ tún máa wà 60 kẹtọ́ bá tó fi ra yín lẹ̀ ni. Mo sọ fún yín pé ọkùnrin gan ò ní control over oko ẹ̀. Tí ọyàn bá sì ń jẹ́ ọyàn, tí ìdí ń jẹ́ ìdí, tí fùrọ̀ gan làwọn obìnrin ọkùnrin máa ń pè, tí fùrọ̀ ń jẹ́ fùrọ̀, okó ọkùnrin á máa le. The moment tí okó ọkùnrin bá ń rí ìdí àti fùrọ̀ tuntun àti ọyàn tuntun, okó wọn máa máa le ni. Tó bá dẹ̀ fẹ́ le, tó bá ti gbìyànjú, tí okó yẹn bá ti sọ pé òun fẹ́ dóòbò tuntun, ọkùnrin kò ní strength, kò ní agbára kan tó lè sà sí i. Tí ò bá tí ì dogan, á máa wùwà bí wèrè inú ilé, wọ́gùn ò ní gbádùn ẹ̀wọ̀ obìnrin tó wà nínú ilé. Tèmi ni pé ẹ lè má fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, but nǹkan tó da ò sí fẹ́ nìkan. Tó bá ti fẹ́ gbajúmọ̀ lọ́kùnrin, wọn á bẹ̀ wò ó. Tó bá fà títí tí ò bá fà, ìwọ ìyàwó tó wà nínú ilé gan ò save, wọn á tawọ́ sí ẹ. Tó bá ṣọ́ra gan, wọn á fẹ́ yanjú ẹ pé kí wọ́n lè nígbà tó ti rí pé ìwọ ni stumbling block, ìwọ ló jẹ́ kọ́kọ́ ẹ wojú, wọn á get rid of you kán lè mọ ọkọ ẹ. Ó better pé ẹ má wádìí òfin tó tó, and it's not enough láti kọ́kọ́ lẹ̀, àfi tó bá ti mọ̀ wípé o ò fẹ́ marry mọ́, o fẹ́ wà nílé ìyẹ́, o fẹ́ dálé mọ́ṣú. Bẹ́ẹ̀ tó o bá fẹ́ dálé mọ́ṣú, I'm telling you, it's not enough láti kọ ọkọ nítorí pé ọkọ lọ dóbò ń ta o. Ẹni tó gbé okó síta, okó lóko ń jẹ́, wọ́n kọ̀ gùn jura wọn lọ ni. Àìgbókó síta gan, gbogbo wa la mọ̀ bí okó ṣe rí. Wọ́n gùn jura wọn lọ, wọ́n tóbi jura wọn lọ ni. So kò ń ṣe bàbàrà. Ó ṣáà ti dóbò, ti do, kí lẹ fẹ́ ṣe sí i?
Ìyẹn ò, it's not, ìyẹn ò tiẹ̀, kò tiẹ̀ ń ṣe nǹkan tó yẹ. So ìwọ obìnrin tó bá ti ń lọ lé ọkọ, tó ti mọ̀ wípé o ò fẹ́ kí o ò lè stand, má wulẹ̀ má rí, má wulẹ̀ má rí, àbí kó sọ́kọ ẹdọ lórí burúkú kó tó fẹ́, kó má rí iná, kó má rí lò, kó má rí jájẹ débi téèyàn máa wò ó, kó rí jákujáku bíi wèrè, so that wọn ò ní bẹ́ẹ̀ do. Àbí kó lọ fẹ́ 60 plus. Pẹ̀tọ́ o bá ti fọkọ́lẹ̀ nítorí pé wọ́n dó ọkọ ẹ, ẹni tó ń lọ fẹ́ gan, ẹ sì máa pàpà fira yín lẹ̀ ni. Béèyàn kan bá dẹ̀ wá sọ fún ẹ pé ẹ bó ṣe ń ṣe káàkiri nìyẹn, òun ni marriage ẹ fi kọ́kọ́ bàjẹ́, kíní kan kíní kan, òun ló máa fi mọ̀ pé ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Bó bá fi ẹlẹ̀, bó fẹ́ lòmíì náà, bó bá tún róbò tuntun á do. Ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Gbogbo wọn ní, kò síbi tí wọ́n ti kí ń kẹ́dìyà lẹ́. Gbogbo wọn ní, majority wọn ní, àfi tó bá ti dàgbà nínú wọn. Torí ẹ̀ mo ṣe ní lọ fẹ́ 60 plus, tó bá ti mọ̀ kọ́ má bẹ́ẹ̀ dóko ọkọ ẹ̀. Tó o bá ṣọ́ra gan, 60 plus gan, àwọn èèyàn wá do nítorí nǹkan tí wọ́n lè gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ gan tó lọ fẹ́ 60, 70 plus, ìwọ náà mọ òun lọ síbẹ̀ pẹ̀lú o play, o fẹ́ lọ play card ẹ lórí, put card ẹ lórí table ni. Sàwọn èèyàn náà dẹ̀ ti mọ̀ kan tí wọ́n wá wálẹ̀, lòmíì náà máa wá wá. Má jẹ́ kéèyàn kan wá kó kan bànújẹ́ sí ẹ kí ẹ ṣèbó ìyá marriage àkọ́kọ́ ti ṣe kíníkan kíníkan. Òun ló máa fi mọ̀ pé ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Àwọn tí wọ́n filẹ̀ tán lọ fọ́kọ mi, ṣé ọkọ wọn ò tí ì dóbò míì? Oníkálukú inú ilé èèyàn lèèyàn ti ń jèkútélé agbódodo. Oníkálukú ló mọ nǹkan tó ń fèsì nínú marriage àti nínú ilé ẹ. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ pé ẹ cheat ni, filẹ̀. Wọ́n máa bá wọ́n máa ní kó filẹ̀, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni o. Wàláì, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Á rí ìyàwó mi, ìwọ náà máa máa kà á fún. Tó bá tún lọ fẹ́ lòmíì, wàá tún fìyẹn lẹ̀ nítorí pé ó tún lọ dóbò míì ń ta. Ọkùnrin lọ cheat ń ta is not excuse láti fi ọkùnrin lẹ̀ o, especially tó bá sober. Ó wá bẹ́ẹ̀ nísìnyí, omi pé bóyá kò ní ṣe, but at least tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ díẹ̀, á sì á tread with caution díẹ̀. Tó bá fẹ́ ṣe ń sìn, á wá, á wojú, á ṣe dáadáa díẹ̀. In fact, ọba ni, king ni, ó yẹ kó treat ẹ̀ bí king ni, pé ẹni tó ní conscience tó lè jáde. Tí ọkùnrin bá ṣe bẹ́ẹ̀, tó misbehave, tó jáde, tó bẹ́ẹ̀, ọba ni. Obìnrin tó bá wá tún wá sọ pé agídí kinní kan, aláṣejù dẹ̀ ni, òun gan ò mọ nǹkan tó fẹ́. Èmi ti sọ tèmi o, èmi á sọ tòótọ́ fún yín. Ọkùnrin tó bá jẹ́ gbajúmọ̀, èèyàn máa di ojú ẹ̀ ní. Tọkùnrin bá jẹ́ gbajúmọ̀, Ọlọ́run má ṣe ọkùnrin wa ní olórí burúkú tó dẹ̀ rí jájẹ bí òpó obìnrin, obìnrin á pè ẹ má tanra yín. Anyway, fún ọ̀ṣọ́mọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọ̀ṣọ́mọ láti ilé Yemkem International, ẹ pè wọ́n sórí 09032644598, 09032644598 or 09032962698, 09032962698. Ẹ follow @PleasantGlow lórí Instagram, lórí kẹ́dẹ̀pọ̀ wọ́n sórí +447904812393, +447904812393 fún gbogbo cream amárajọ̀lọ̀, gbogbo cream tó máa remove patches ní gbogbo ara. Ẹ pè àwọn @PleasantGlow sórí nọ́mbà tí mo pè, àbí kẹ́ follow wọn lórí Instagram @PleasantGlow. Ìmọ̀ràn mi sẹ́yìn ọkùnrin àtobìnrin, ẹ ṣọ́ gígùn. Ẹ̀yin ọkùnrin, igi tẹ́ máa gùn, ọ̀rẹ́ tẹ́ máa ṣe tó máa bàgbé sí ayé yín jẹ́, ọ̀rẹ́ tí ń bá ní dọjọ́ kú, tí ó máa tì yín dé kòtò, tó máa bá ayé yín jẹ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pàdé o. Lóbìnrin o, obìnrin tó máa gbé okó yín jáde, ẹ̀ ní pàdé o. Bẹ́ẹ̀ náà lẹ́yìn obìnrin, ọkùnrin tó máa gbé òbò yín jáde, tó máa sọ yín dolórí burúkú, ẹ̀ ní pàdé o. But kò worth ẹ̀ láti fi ọkùnrin lẹ̀ nítorí pé ó dóbò níta o. It's not a good excuse. But tó bá ti decide láti filẹ̀, jókòó sílé ìyá ẹ̀. Tó bá ti mọ̀ wípé ọkùnrin tó fẹ́ fẹ́ ò fẹ́ kó ṣe nǹkan míì, má wulẹ̀ má rì, jókòó sílé ìyá ẹ̀. Àbí kó lọ fẹ́ 65 plus tí ẹ̀pọ̀ wọn ti já wálẹ̀, tó yẹ pé ó kó wọn gan, sperm tó máa àtọ̀ tó máa jáde lórí nínú okó wọn gan kò ní kìmí mọ́. So ẹni fábúgbé níra pósí ní àríjù báyẹn lọ. Ire o.